Kẹ̀mọ́dé ẹrú Ọlọ́run ọ̀kan, ìdùnnú Ọlọ́run ọ̀kan, ọba tó fi mí ayé táyé fi ń fẹ́ mi, má fi mí ọ̀la hàn pa. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Alájà Mistura tèmi ní Success. Gẹ́gẹ́ bá ṣe máa ń dé tọ́rọ̀ wa ò sú yín títí yín náà tí ò dẹ̀ ní sú Ọlọ́run, a tún ti dé sí yín lọ́rùn. Ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lẹ́yìn òdì, tẹ fẹ́ràn orin gidi, tẹ fẹ́ràn production gidi, à ń pè yín síbi ayẹyẹ ọ̀gá wa T-Rain ọlọ́wọ́ ọdán ọkọ̀ àdùfẹ́, síbi ìfilọ́lẹ̀ double studio, analog, digital àti live recording studio pẹ̀lú T-Rain School of Music Foundation ní Abúlé Ẹ̀gbá, ní opposite Mama Cass. Ọjọ́ wo la fẹ́ ṣe? June 14 ní inú ọdún tàwa nù ẹ̀yìn. A máa máa retí gbogbo yín o. Ṣé wá ní gbogbo àwọn olólùfẹ́ yín tẹ fẹ́ràn, lólórin onífújì ni, lólórin ẹ̀sìn, gospel artist, Islamic artist, àwọn òṣèré orí ìtàgé, gbogbo wọn pátá lè máa máa rí ń bẹ̀. A máa máa retí yín o. Ẹ wá support wa o. Bẹ́ẹ̀ ṣe ń kún wa lọ́wọ́, Ọlọ́run á kún ẹ̀yin náà lọ́wọ́ o. Àmín náà. Salaam alaikum.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.